Wọ́n ní Àbújá ni àṣẹ ti wá báyìí o, wípé kí wọ́n mú ọ̀kan lára ọmọlẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti di Àwùjalẹ̀ tuntun. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, ó dáa, a ní ká máa mú wá tó yín létí náà ni. Wọ́n ní Àbújá ni àṣẹ ti wá pé ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn Tinubu òun ni kí wọ́n sọ di Àwùjalẹ̀. Àṣírí báyìí ó ti tú pátápátá. Ṣùgbọ́n o, báwo làlàyé ọ̀rọ̀ yẹn gan ṣe jẹ́? Ẹ farabalẹ̀ gbọ́. Wọ́n ní ìpàdé kan wáyé ṣáájú ètò kan tí a ṣe tá a ti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn afọbajẹ wọ́n ti ní wọ́n ó ṣe ṣàfihàn àwọn tó fẹ́ jẹ Àwùjalẹ̀, tó jẹ́ pé ọ̀kan nínú wọn lórí yóò padà bá ṣe láti dépò náà. Wọ́n ṣàfihàn gbogbo wọn, táwọn olóyè olóyè ńláńlá láàárín Ìjẹ̀bú, nílùú Ìjẹ̀bú, àwọn aráàlú míì náà ó wà láti wá wò wọ́n, tó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ wọn náà tún sọ ọ̀rọ̀ láti bá wọn èèyàn lù sọ̀rọ̀. Ṣùgbọ́n nínú gbogbo ètò yẹn, pẹ̀lú ètò pé kán forúkọ ránṣẹ́ sí gómìnà, kí gbogbo ètò sì tò, kán mọ ẹni tó fẹ́ mú kó di Àwùjalẹ̀, ṣùgbọ́n kó jẹ́ lára àwọn ọmọ oyè eléyìí tí wọ́n ti fi ṣọwọ́. Lẹ́yìn ìgbà tí àwọn afọbajẹ́ bá ti píìkì àwọn bíi márùn-ún, tó ti mú bí àwọn bíi márùn-ún kan láàárín wọn, gómìnà wà á. Ṣùgbọ́n ó bà nínú jẹ́ gbà wípé ètò ọba wa nílẹ̀ Yorùbá ó ti di nǹkan míì. Now, ìpàdé tó wáyé yẹn, wọ́n ní gómìnà ń bẹ̀, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Wọ́n ní gómìnà ní Adémọ́rin Kúyẹ̀ òun ni àwọn mú, làwọn sì fẹ́ kí àwọn afọbajẹ kí wọ́n kéde gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ tuntun ní Ìjẹ̀bú. Wọ́n ní àṣẹ yẹn àtàbújá ló sì ti wá. Ṣùgbọ́n àwọn olóyè tí wọ́n bá ṣe ìpàdé, àwọn olórí ẹbí Fùṣẹ́gbùwà tí wọ́n bá ṣèpàdé pọ̀ ní alẹ́ mọ́jú ọjọ́ tí wọ́n kéde wípé wọ́n tún wọ́gi lé gbogbo ètò pé kó dúró ná, ìpàdé tí wọ́n ní wọ́n ṣe yẹn gangan, ibẹ̀ làwọn afọbajẹ ti yarí pé láyé kò jọ, wípé gómìnà ẹ lè wá pàṣẹ fún wa pé ẹni báyìí lẹ fẹ́ ká fi sórí ipò Àwùjalẹ̀, ká sì gbà bẹ́ẹ̀ láyé. Àwọn wá ń sọ̀rọ̀, wọ́n ní ẹni wọ́n ní táwọn máa ń fẹ́, táwọn ń fẹ́ kó dé orí ipò yẹn, ìyẹn àwọn afọbajẹ, wọ́n ní òun ni ẹni tí gbogbo ìwádìí tó yẹ kí wọ́n ṣe tí wọ́n ṣe ní báwọn ṣe ń tọ̀ ọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, tó sì jẹ́ ẹni tó súnmọ́lé, tó faramọ́lùú, tó mọ ohun tó wà nílùú, tó mọ ohun tí ìlú fẹ́, tó lápá, tí kàn ṣe èèyàn kan ṣá tó tún wà nínú òṣèlú. Wọ́n láwọn ò fẹ́ olóṣèlú. Ṣùgbọ́n nígbà tí wọ́n ka gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, òun ló bí ọ̀rọ̀ tí wọ́n ní ó jáde pé wọ́n ti wọ́gi lé o, kò sì sí pé kí gbogbo ètò sì lọ dúró ná, pé kí gbogbo ètò dúró ná. Bẹ́ẹ̀ ni wọ́n ní ohun tí ó jáde nínú lẹ́tà tí wọ́n kọ sí àwọn afọbajẹ ni. Ṣùgbọ́n agbẹnusọ gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹni tó jẹ́ agbẹnusọ wọn, Akínmádé, wọ́n ní irọ́ ni àwọn afọbajẹ pa o. Àwọn mọ̀lẹ́bí Fùṣẹ́gbùwà tí wọ́n ń sọ̀rọ̀ kiri, wọ́n ní irọ́ ni wọ́n pa o, pé kò sí ní tó jọ o, pé gómìnà ò lè fipá sọ pé èèyàn kan báyìí ni wọ́n gbọ́dọ̀ mú, àti pé gan gómìnà ò bá wọn sọ gbogbo ohun tó jọ rárá nínú ìpàdé òru eléyìí tí wọ́n ṣe yẹn. Wọ́n ní agbẹnusọ gómìnà ní gómìnà bá wọn sọ pé n tí ó ja gómìnà lọ́kàn, tó sì ń jẹ gómìnà lọ́kàn ni wípé kí wọ́n tó bó ṣe yẹ kán tó, kí ẹni tó sì yẹ kó wà lórí ipò náà wà ńbẹ̀, kí gbogbo ẹ̀ sì bọ́ sí rẹ́gí, tí ì sì ṣe pé bóyá gómìnà ní nǹkan kan lọ́kàn tàbí léèyàn kan lọ́kàn tó dáa kọ fún wọn o. Ṣùgbọ́n nígbà tí agbẹnusọ gómìnà ṣàlàyé bẹ́ẹ̀ ni àwọn afọbajẹ́ bá ní, ṣé dìndìnrín ni ẹ pé àwọn ni? Ṣé ọmọ ọwọ́ tiẹ̀ lẹ́pa àwọn ni pẹ̀lú ọjọ́ orí àwọn yìí náà? Àwọn ti wà lóríṣiríṣi àwọn ipò ńláńlá láwùjọ, àwọn ti ríta, àwọn ti rìn káàkiri, àwọn tó tán láàyè ara tàwọn náà, àwọn èèkàn ṣe èèyàn kan ṣá lásán tí àwọn ò ní mọ táwọn sọ nínú ìpàdé pẹ̀lú gómìnà.
Pé irú rándanràndan sì wo wá nu. Wọ́n sọ̀rọ̀ síta, wọ́n ní irọ́ kò jọ àwọn ọmọ táwọn ń sọ. Táwọn sì ń sọ ni wípé àwọn gbọ́dọ̀ tọ́ bó ti yẹ kí wọ́n tọ́ ni, kì í ṣe pé kí wọ́n lọ méèyàn kan wá tàbí kán sọ pé èèyàn kan ni wọ́n gbọ́dọ̀ fi sí ipò Àwùjalẹ̀, pé láyé kò jọ. Now, kó sì tó kúkú di àsìkò yìí, lọ́pọ̀lọpọ̀ kúkú ti ń rò pé bóyá Alhaji Wasiu Ayinde K1 ló wà nídìí ọ̀rọ̀ yẹn tí wọ́n fi ń dá ìgbésẹ̀ Àwùjalẹ̀ dúró díẹ̀, wọ́n á tún tẹ̀ wájú, wọ́n á tún dá dúró díẹ̀, wọ́n á ní wọ́n kọ lẹ́tà tí K1 kọ igbá kan kan. Ṣùgbọ́n ìgbẹ̀yìngbẹ̀yìn ni àwọn èèyàn wá sọ pé ókè ó ti wá ń yá wọn o, a jẹ́ wípé ẹni tó tún lẹ́nu ju K1 lọ lọ́dọ̀ wọn lókè, wọ́n ní ajẹ́pọ̀ gan-an náà ni wọ́n ti padà ní kí wọ́n fà sílẹ̀ yìí o, tí wọ́n ń porúkọ wọn ní Adémọ̀ọ́rìn Kúyẹ̀. Yorùbá ló ní ọ̀rọ̀ bọ̀rọ̀ bọ̀, wọ́n ní eégún aláré. Àwọn olórí ẹbí Fùsẹ̀gbùwà, àwọn ilé Fùsẹ̀gbùwà tí wọ́n jẹ́ ẹbí àwọn afọbajẹ ń bẹ̀, àwọn ní bí ìjọba bá láwọn oníwọ̀n kún, àwọn náà ò ní gbà láàbọ̀. Ọ̀rọ̀ sì ń bọ̀rọ̀ bọ̀ rèé, wọ́n ní eégún aláré. Ó sì ti tó bí ọjọ́ 3 kan tí wọ́n ti ń gbé sójú òpó ayélujára pẹ̀lú àwòrán bàbá Adémọ̀ọ́rìn Kúyẹ̀ wípé wọ́n kú oríire o, àwọn ní Àwùjalẹ̀ tuntun, igbá kan àwo kan, nǹkan kan, ìkòkò bàbá sásùn. Àmọ́ kò pẹ́ sígbà yẹn tí Balógun Èkó táwọn náà jáde, torí ẹni tó kọ́ sọ̀rọ̀ ti sọ̀rọ̀ láti bí ọjọ́ 3 oṣù kínní ọdún 2026, ṣùgbọ́n Balógun Èkó táwọn náà ń sọ̀rọ̀ lórí ojú òpó ayélujára ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tí wọ́n sì ń kìlọ̀ pé Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹ má dá sí o, ọ̀rọ̀ ọ̀pọ̀ Àwùjalẹ̀ kì í ṣe kékeré o, kì í sì ṣe tó yẹ kẹ́ ẹ tiẹ̀ dá sí rárá. Ẹ dúró bẹ́ẹ̀, ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí àwọn tó ń tọ̀ ọ́ kán tọ̀ ọ́ bó ṣe yẹ kán tọ̀ ọ́, kó má bàa dẹrun nídìí. Now, ẹnìkan tó súnmọ́lé ni àwọn afọbajẹ yìí ní àwọn ń fẹ́, tí kì í sì so olóṣèlú, ṣùgbọ́n gbogbo nǹkan tí àwọn yẹn kà sílẹ̀ as criteria ń sìn ló jẹ́ wípé kò sí kankan nínú ẹ̀ tí wọ́n ní bàbá Adémọ̀ọ́rìn Kúyẹ̀ tí wọ́n fẹ́ mú yìí, Ọ̀nàrẹ́bù Adémọ̀ọ́rìn Kúyẹ̀ àbí nǹkan tí wọ́n ní wọ́n fẹ́ mú yìí, pé tí wọ́n ní gómìnà ní wọ́n ní látàbújá nǹkan kan tí wọ́n ní wọ́n mú yìí, wọ́n ní wọ́n ní wọ́n lákọ̀ọ́kọ́, wọ́n ní wọ́n sùn mọ́lé, ẹ̀kejì olóṣèlú tún náà jẹ́, wọ́n ní so tabaníkà wò ó pé wọn ò qualify tán. Now, táwa ni bàbá Adémọ̀ọ́rìn Kúyẹ̀ tá à ń sọ yìí, ta ni wọ́n? Wọ́n jẹ́ olóṣèlú Èkó. Adémọ̀ọ́rìn Kúyẹ̀ gangan lórúkọ wọn. Ọmọlẹ́yìn Tinubu sì ni wọ́n jẹ́. Kódà látìgbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kọ́kọ́ ń ṣe gómìnà ní ìpínlẹ̀ Èkó, láti ìbẹ̀rẹ̀ ìgbà náà, ní sáà àkọ́kọ́, látìgbà náà ni wọ́n ti jọ wà. Ṣómólú sì ni wọ́n bí wọn sí. Ọmọ ìyá alákàrà ní Ṣómólú ni wọ́n mọ̀ wọ́n sí. Ṣómólú ni wọ́n ti dàgbà. Wọ́n ti jẹ́ alága ìjọba ìbílẹ̀ ní Ṣómólú, torí nígbà yẹn wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ó yá, kò sì sẹ́ni tí ò mọ̀ wọ́n ńbẹ̀. Kọmíṣánná wọ́n tún ti jẹ́, House of Rep tún ni wọ́n tún wà láti 2015 títí dòní. Kò wá mọ síbẹ̀ yẹn nìkan, àwọn tó ní wọ́n wà lára àwọn ló ṣe alága àwọn tó ṣèforúkọsílẹ̀ fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ògùn ní 2021, tó sì jẹ́ pé àwọn àti gómìnà ìpínlẹ̀ Ògùn báyìí, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ ni. Kò sì sí béèyàn kan ó ṣe mọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ò ní mọ Ọmọọba Dàpọ̀ Abíọ́dún tí ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, tó túmọ̀ sí pé gbogbo wọn jọ wà ní. Ìgbà tí àwọn wọ̀nyí sì ti jọ wà, tó ti ń ṣe gan rẹpẹtẹ papọ̀, K1 Wàsíù Àyìndé Alhaji, wọn ò tí Jọ ṣe pọ̀ bíi tiwọn, tó túmọ̀ sí wípé bàbá tán sọ yìí, wọ́n jọ wẹwọ́ dáadáa, ọ̀rọ̀ wọn wẹwọ́ dáadáa. Now, orúkọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì ni wọ́n ń gbé kiri báyìí. Nígbà tán kúkú ti sọ pé, nígbà tán ni wọ́n ti sọ pé àti Àbújá ni wọ́n ti ní àṣẹ ti wá pé bàbá Kúyẹ̀ ni kò jẹ́ Àwùjalẹ̀. Now, ibo wa lọ̀rọ̀ fẹ́ já sí báyìí? Gómìnà sì ti sọ̀rọ̀ pé irọ́ kò jọ́, ṣùgbọ́n gómìnà ti ní kí àwọn olórí ẹbí Fùsẹ̀gbùwà náà sì máa tún padà retí lẹ́tà lọ́dọ̀ àwọn o. Àwọn olórí ẹbí Fùsẹ̀gbùwà náà ní ẹrù ọba wọn, àwọn ń retí lẹ́tà látọ̀dọ̀ gómìnà. Lẹ́tà tí gómìnà bá sì kọ, àwọn ti mèsì táwọn ò fún gómìnà. Kódà èsì yẹn sì wà nínú àwọn ò tí ì fi síta. Ẹ rí i pé ọ̀rọ̀ yìí ó ti ń hó ẹ báyìí, ṣùgbọ́n ó ṣe pàtàkì ká má ṣìyàn. Ẹnikẹ́ni tí ó bá ṣáà dáa ni kó dépò làwọn aráàlú ń pariwo, torí ọ̀pọ̀ òkúkú mọ̀kan yàtọ̀ sí míì, ṣùgbọ́n tí wọ́n ṣáà ní pé kó jẹ́ ọba aládé tí ó jẹ́ àtọ́ba tẹ́lẹ̀ àrítọ́ka sí. Lọ́pọ̀ ìgbà ààtò mọ́ bó ṣe yẹ ká tó, òun la fi ń bára wa níbi tá a dé yìí. Ẹ wo yẹ̀yẹ́ àwọn tá a pè ní ọba aládé wa míì tí wọ́n ń ṣe kiri. Ẹ wo gbogbo ojú òpó íńtánẹ́ẹ̀tì, ariwo wọn ni. Ẹ wo tọ̀rọ̀ Ọ̀ọ̀ni kò sí Ọ̀ọ̀ni, Aláàfin ò sí Aláàfin, Olúbàdàn ò sí Olúbàdàn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ò sí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, tí ń lọ ràìn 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 lójú òpó ayélujára yìí. Ìmíì tí mo tún ń gbọ́ tó ń tẹ̀ mí lọ́wọ́ báyìí ni mo ti ń rí lẹ́tà kan eléyìí tí wọ́n kọ tó jẹ́ petition. Báyìí sì ni wọ́n ṣe kọ. Ẹ jẹ́ n sáré kà fún yín ní kúkúrú torí àsìkò. Ètò sì ń bọ̀ lórí ẹ̀ gangan o, lórí ọ̀rọ̀ Aláàfin, ipò Aláàfin ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ṣèpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ farabalẹ̀ gbọ́. Èdè èbó ni màá fi sáré kà á níwọ̀nba. Wọ́n ní, "Right Honourable Debo Ogundoyin, the Speaker, Oyo State House of Assembly, Parliament Buildings, Secretariat, Agodi, Ibadan, Oyo State, January 20, 2026. Petition call for an urgent investigation into the legitimacy of Alaafin selection process and escalating confrontation with the state executive. Honorable Speaker, we, the concerned citizens and stakeholders of the Oyo Heritage Forum, hereby submit this formal petition to the Pacesetter House of Assembly. We seek an urgent legislative inquiry into the circumstances surrounding the appointment of Oba Abimbola Akeem Owoade and the subsequent legal instability threatening the ancient stool of the Alaafin. 1. The disregard for traditional consensus. It is a matter of public record and pending litigation that the Oyomesi Kingmakers, the sole traditional authority for selecting an Alaafin under the 1961 declaration, originally voted overwhelmingly for Prince Lukman Gbadegesin. The subsequent intervention by the state government to appoint Oba Owoade bypasses the democratic and traditional consensus of the kingmakers. We believe this manipulated selection undermines the sanctity of the throne and sets a dangerous precedent for the rigging of traditional stools by political actors. 2. Legal vulnerability and judicial overreach. The current monarch's position is precarious due to the ongoing suit rather, HOY/O kìíní kan 05/2025 by Prince Gbadegesin. The petition draws your attention to the Ifa controversy, the use of Divination to justify the selection, which contradicts a standing 2022 High Court ruling stating that Ifa consultation is not a legal requirement in the Alaafin chieftaincy declaration. The warrant chiefs issue, the questionable use of emergency warrant chiefs to validate a selection that the substantive Oyomesi had already concluded. 3. Acts of insubordination and political partisanship. Despite the government role in his ascension, Oba Owoade has taken the unprecedented step of suing the state government over the Oyo State Council of Obas Further Amendments Law 2025. This litigation, coupled with his visible alignment with the opposition APC party, constitutes gross misconduct and insubordination against the state executive. A monarch who is a product of government intervention cannot, in good conscience, turn around to challenge the state legislative authority over the Council of Obas. 4. Our prayers. The House of Assembly, as the representative of the people, has the power to oversee the peace and order of the state. We humbly pray the House to convene a public hearing, invite the surviving members of the Oyomesi to testify on whether the selection of Oba Owoade followed registered declaration, review the selection process, investigate if there was political rigging or undue influence in the submission of the monarch's name to the Executive Council, ensure compliance with the 2025 law, ensure that no traditional ruler, regardless of historical status, is allowed to store the rotational chairmanship, which aims to bring equity to the Council of Obas. Conclusion. The throne of Oyo belongs to the people, not the highest political bidder. If the foundation of a king reign is built on manipulation, the structure cannot stand. We urge the House to act before the staff of office is further devalued by court battles and partisan bickering. Respectfully submitted, Ọ̀túnba Dáre Adélékan, Group Chief Executive, Probe Communications Group, Lead Petitioner. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ lọ̀rọ̀ ìlú Ọ̀yọ́, ọ̀rọ̀ po ọba Aláàfin lásìkò tá a wà yìí pẹ̀lú àwọn nǹkan tí ń rú tú, tí ń rú jáde yìí o. Kí lè ro tiyín pẹ̀lú ẹ̀? Pẹ̀lú tìjẹ̀bú, ìbò la fẹ́ da ọ̀run lá sí nílẹ̀ Yorùbá. Tóbi Fásùgbà ló kọ́ mi, mo sọ yìí, mo dúró náà o. Ẹ subscribe, ẹ comment sí comment section ká mọ̀ èrò yín, ẹ like, kẹ́ ẹ máa wò ó, kẹ́ ẹ sì tún máa pín fáwọn ẹlòmíín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan, bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.